Ó mà ṣe o, Jennifer lọ wẹ̀ lódò ní ọ̀ọ̀nì bá gbé e mì lọ́dún tuntun. Títí di àkókò yìí ló jẹ́ pé inú ọ̀fọ̀ ńlá àti ẹ̀dùn ọkàn ní ẹbí, ará àti ọ̀rẹ́ olóògbé Jennifer Selengo, ẹni ọdún 33 kan wà báyìí. Ohun tó fà á tí ọkàn wọn fi gbọgbẹ́ gidi bẹ́ẹ̀ ni pé ọ̀ọ̀nì ńlá kan ló sọ olóògbé náà di oúnjẹ tó sì jẹ́ teegun-teegun lásìkò tó ń lúwẹ̀ẹ́ lódò ńlá kan tó wà lágbègbè Bua nílùú Nkhotakota lórílẹ̀‐èdè Malawi lọ́dún tuntun yìí. Aláròye gbọ́ pé àìpẹ́ yìí ni ọmọbìnrin òrékelẹ́wà ọ̀hún àtàwọn ọ̀rẹ́ rẹ̀ bíi mélòó kan kóra wọn jọ tí wọ́n sì dorí kọ odò ọ̀hún lọ láti lọ́ọ́ lúwẹ̀ẹ́. Bí wọ́n ṣe dé etí odò ọ̀hún ní gbogbo wọn ti kán lu omi tí wọ́n sì ń lúwẹ̀ẹ́ nínú odò náà, ṣùgbọ́n ọ̀nì ńlá kan tó wà nínú odò ọ̀hún wọ́ olóògbé náà lẹ́sẹ̀ tó sì gé e jẹ. Igbe "Ẹ gbà mí o" ni olóògbé náà kọ́kọ́ kì bọnu. Èyí ló sì mú kí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ gbogbo tí wọ́n jọ ń wẹ̀ lọ́jọ́ náà sá jáde kúrò nínú odò ọ̀hún lójú ẹsẹ̀. Ṣe ni ojú omi ọ̀hún kún fún ẹ̀jẹ̀ nítorí gbogbo ara rẹ̀ ni ọ̀nì ọ̀hún ti di eyín mọ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èrò tó wà nítòsí sa gbogbo agbára wọn láti gba olóògbé náà sílẹ̀, ṣùgbọ́n ẹ̀pa kò bóró mọ́ nítorí ṣe ni ọ̀nì ọ̀hún pa eyín dé mọ́ tó sì gbé e mì. Àwọn kan tí wọ́n mọ olóògbé náà dáadáa sọ pé agbègbè Zozo nílùú Dowa lórílẹ̀‐èdè Malawi ló ń gbé kó tó wá pàdé ikú òjijì lódò Bua yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.